Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Bàbá Nasir Israel, wọ́n tún ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára gan nípa orílẹ̀-èdè Nàìjíríà àti olóyè Sunday Igboho àti bàbá Prophet Prof Banji Akíntóyè àti àwọn ọba ilẹ̀ Yorùbá àti ìlú Nàìjíríà. Àwọn ìran yìí lágbára gan. Wọ́n ní kẹ́ gbàdúrà fún Sunday Igboho. Wọ́n ní dàbí pé àwọn rí àsíá méjì lọ́wọ́ wọn. Ẹyọ kan jẹ́ tàwọn olóṣèlú Nàìjíríà, ẹyọ kan jẹ́ tàwọn ti èèyàn. Bọ́dà pé ti olóṣèlú Nàìjíríà yẹn, ó dà pé òun ní bàbá láwọn rí tó dà pé ó fẹ́ gba olóyè Sunday Igboho lọ o. Wọ́n ní kẹ́ gbàdúrà o, káwọn olóṣèlú má bàa fi owó ra olóyè Sunday Igboho lọ o. Wọ́n tún wá láwọn ríran sí Prophet Banji Akíntóyè. Wọ́n ní àwọn rí ààrẹ orílẹ̀-èdè tó gbébọn sẹ́yìn Akíntóyè. Tí nǹkan bá ti ń pòwe fún ẹni, ó yẹ kẹ́ni máa take cover o, because àwọn ìran yìí, àwọn ìran ìkìlọ̀ ni, because tí prophecy bá ń wá, kò wá lásán fún kéèyàn gbọ́, kéèyàn gbọ́ kó dẹ̀ mọ̀ pé yes, watch out for this and watch out for that. Bẹ́ẹ̀ ni làwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àtàwọn tó gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá àtàwọn tó dọ́gbọ́n gbé sójú tọ́dẹ̀ báwọn olóṣèlú 4 years 4 years ṣe. Àwọn àṣírí rẹpẹtẹ tí bàbá ìtúnu kínní ó lágbára. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti subscribe. Ẹ fẹ̀yìntì nǹkan, ẹ wá popcorn, eléyìí lágbára gan. Ẹ jẹ́ ká listen sí Prophet Nasri Israel.
Ní ìpa 2027 election, ẹ̀sìn wọn, àwọn tí mo rí tó rí tó ya yẹn pé ìjọba ọlá wọn ló ya yẹn o, torí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ máa sọ ohun tí ó wà ní ọ̀run tí gbogbo èèyàn máa mọ̀ pé ẹni báyìí ní lọ, ẹni báyìí ní. Ihun tí mo fẹ́ ṣe yàtọ̀ sí èyí tí àwọn èèyàn ń rí ní ìsín o. Ìwọ Násírì, má ti bá wọn sọ kankan nípa 2027. Ìtumọ̀ àsíá Nàìjíríà torí tó lọ́lù àti àrá tó wá yẹn, ìṣẹ̀lẹ̀ ni o, àmì ni o lórílẹ̀‐èdè. Kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ gbàdúrà fórílẹ̀‐èdè. Ìyẹn number one. Number two, mo béèrè nínú àìwẹ̀ oṣù 3 mi fún ọjọ́ ìbí tó parí lánàá tá a ṣe lánàá. Olúwa, kí ló fà á tí Buhari ti kú? Kí ló fà á tá a sì dá Sunday Ìgbòho dúró láti má máa ṣe bó ṣe wù ú lórílẹ̀‐èdè? Kí ló fà á tí Kánú sì wà nínú ẹ̀wọ̀n? Olúwa ṣí mi lójú, mo rí àwọn tó wọ aṣọ Ìgbò, àwọn South East, tí wọ́n mú key ńlá dání, key wà lọ́wọ́ wọn, wọ́n wá yí Kánú ká pẹ̀lú kọ́kọ́rọ́. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa sọ pé ìgbèkùn tí Kánú wà ní ìsìn kì í ṣe ìgbèkùn orílẹ̀-èdè mà, ìgbèkùn àwọn ará ìlú ẹ̀ tí wọ́n lépa òṣèlú ni. Pé ìgbèkùn ẹ̀ ni pé àwọn ará ìlú rẹ̀ ni ó fi ẹ̀wọ̀n ará ìlú rẹ̀ ló ń ṣe lọ́wọ́, kì í ṣe torílẹ̀-èdè. Àwọn ará ìlú rẹ̀ ní bàjá àwọn ìbò rẹ̀ pé ìtumọ̀ ní tí mo rí nìyẹn. Olúwa, báwo ni ti Sunday Igboho? Àmì méjì ni mo rí níwájú Sunday Igboho. Èkíní, Olúwa sọ fún mi pé Násùrù, Buhari ló kú o, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n sì ń ṣàkóso lọ́wọ́. Ọ̀tá Sunday Igboho pẹ̀lú ẹni tó ń lead state àtàwọn ọba wípé ọ̀tá Sunday Igboho ò kú, Buhari ló kú. Ntòlúwa sọ fún mi nìyẹn. Ní èkejì fún ti Sunday Igboho, mo rí mic méjì lọ́wọ́ ẹ̀. Mic méjì yẹn, mo rí wọ́n kọ òṣèlú sí kan, wọ́n kọ Yorùbá Nation sí kan. Mic, microphone yìí, mo sì rí i pé méjèèjì tí Yorùbá Nation kò sọ̀rọ̀, tí ìtẹ́kọ̀ òṣèlú sí ó sọ bọ̀tà àgbọ̀n tó sọ. Olúwa sọ fún mi pé ìtumọ̀ tó rí yẹn ni wípé Sunday Igboho Ohun méjì ní gbọ́ ní ìsín o, pé tí ẹ bá gbàdúrà fún, ó ń gbóhùn àwọn olóṣèlú pé ṣe tiwa o, ká má bàa dààmú rẹ̀. Ó sì gbóhùn Yorùbá lè sọ pé má padà ọmọ, pé ohùn méjì, etí méjì ló wà létí rẹ̀ ní ìsín o. Tá a bá sì ń wòye, torí gbogbo àwọn tó tò sẹ́ni máìkì Yorùbá Nation, gbogbo ni mo rí tí inú, tí ojú wọn fàró, tí ojú wọn fàró, tí ẹlòmíín gbé ọwọ́ lórí. Kí ni ìtumọ̀? Ló wá sọ pé kí òpin tí ń lọ lọ́wọ́ tẹ́ ẹ̀ bá gbàdúrà fún Sunday Igboho kó má já wa kulẹ̀ ní òpin, káwọn olóṣèlú má ra mú má wa lọ́wọ́, àwọn ọba olóṣèlú àti rẹ̀. Ìyẹn ti Sunday Igboho. Ẹ lè takò mí o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí message mi yóò dọ́dọ̀ àwọn Yorùbá Nation o. Nọ́mbà síwájú sí, mo rí bàbá wa Akíntóyè, Professor Akíntóyè, ó dúró báyìí. Mo dẹ̀ rí àwòrán Tinubu gbé ìbọn ti bàbá Akíntóyè bọ́. Bó ṣe gbé ìbọn yẹn tì í, ìbọn yóò sọ̀rọ̀, ata ò sì jáde inú ẹ̀. Olúwa, kí ló ṣẹlẹ̀? Olúwa sọ pé ẹni tí mo rí yẹn, ìjọba federal government ń work against ní ilẹ̀, against bàbá Akíntóyè, pé kí gbogbo wa ká gbàdúrà fún gbogbo tán bá dẹ̀ ń ṣe ní ìkọ̀kọ̀ against ẹ̀, wípé kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́, pé ìtumọ̀ ìbọn tó sọ̀rọ̀ nìyẹn, wípé kò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n ìbọn tí mo rí yẹn, wọ́n ń work against sí gbogbo ìgbésẹ̀ rẹ̀. Ẹ bá mi jẹ́ kí message ò dọ́dọ̀ bàbá Akíntóyè àti àwọn ọmọ Ọlọ́run tí wọ́n gbàgbọ́ wípé vision Yorùbá Nation ò lè kú títí Ọlọ́run yóò fi sọ̀nà àbáyọ tí yóò fi palẹ̀ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá rẹ́. That is ti bàbá Akíntóyè, Kánú àti Sunday Igboho nìyẹn. Eléyìí tí ìjọba Nàìjíríà, mo rí ilé tí wọ́n kọ́ lọ, shopping mall. Shopping mall yẹn pọ̀ lórí rí yàrá yàrá. Mo dẹ̀ rí gbogbo part Nàìjíríà nínú yàrá kankan. Bí mo ṣe rí, mo rí àwòrán Tinubu níwájú àpótí party Nàìjíríà yẹn gbogbo pátá. Olúwa, kí ni eléyìí? Ọba àwọn bá wípé mo wá rí àwòrán bàbá Tinubu, ó wá dé aṣọ àwọn adájọ́ àti lọ́ọ̀yà, ìmúra yẹn ló dẹ̀wọ̀. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé pẹ̀lẹ́ ò Násúrù, ohun tó rí yìí ni wípé gbogbo party tó bá lè kóra jọ ní Nàìjíríà fẹ́ tako Tinubu, ìyí tó ń lọ nínú ìjọba wọn ni òun fi hàn yìí. Ìjọba Tinubu yóò gbin àwọn èèyàn kankan sínú party wọn yẹn. Nígbà tó bá di dámìn, àwọn èèyàn wọn yẹn yóò wá gbé party wọn yẹn lọ ilé ẹjọ́ láti jẹ́ dàbàrú. Later, àwọn party wọ̀nyẹn, ilé ẹjọ́ yóò dààmú wọn, kò ní já rójú ti ara wọn nígbà tó bá àkókò election bá súnmọ́. Pé àṣírí plan tí mo rí nìyẹn o. Tí àbá ní collation center ká ní collation ra máa àwọn ló máa o, ṣùgbọ́n any party tí yóò bá bá wọn fà yóò múra o, torí gbogbo wọn ni wọ́n install dàbúrú sínú wọn pé ìjọba tí wọ́n ń lọ lọ́wọ́ nìyẹn nínú ẹ̀mí o. Eléyìí, jẹ́ kó dọ́dọ̀ àwọn party agent and party leaders gbogbo Nàìjíríà. Ní ìtẹ̀síwájú, mo rí PDP àti Labour, àpótí wọn mo rí nínú ọjà market, èrò pọ̀ pẹ̀lú ariwo. Ní òjijì, Mo rí àpótí Labour Party àti ti PDP, mo rí pé wọ́n kó owó sí instead of ballot paper. Owó ló wá wà ń bẹ̀. Mo dẹ̀ rí àwọn èèyàn ńlá ńlá jàkàjàkà, wọ́n gbé kúrò láàárín wọn, àpótí yẹn kúrò láàárín wọn. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tẹ́ mú mi rí? Ọba àwọn bá sọ pé before ní 2027, kó tó di ìgbà náà, wípé Labour Party àti PDP, wípé party tí wọ́n fẹ́ fi ṣòwò fún federal government ni, pé kò sí nǹkan kan bẹ̀, pé àwọn kan fẹ́ lo party yẹn láti fi jẹun, láti fi lówó ni, kò sí nǹkan kan, pé deceive, deceive, deceive tí mo rí tán kọ sí ara àwọn èèyàn ńláńlá tó waṣọ tán gbé ballot paper pẹ̀lú owó lọ, pé ẹ̀tàn ló wà ń bẹ̀, pé wọ́n fẹ́ lò wọ́n láti fi gbowó lọ́wọ́ federal government. Ẹ lọ kọ́ tí mo fẹ́ sọ ilé, ariwo máa pọ̀ ó, pé ìtumọ̀ ọjà tí mo rí wọn nìyẹn. Àwọn wòlíì wọn lè sọ fún ọ, ṣùgbọ́n ohun tí ẹni tó láyé àtọ̀run mú mi rí nìyẹn. Mi wá mi sọ ní ti state o àbí local government area, ṣùgbọ́n ní federal, ẹ kọ́lẹ̀, ẹ kà sánú mẹ́yìn ọmọ Ọlọ́run, ẹ bá mi pín sí ìjọjọ́ ìbí mi, August 4 yìí. That is number another one fún ti Nàìjíríà. Eléyìí fún ti àwọn ọmọ Ọlọ́run àti àwọn àyàn, àwọn ẹ̀dá kan ní Nàìjíríà tá a mú mi rí sí. Mo fẹ́ kí ẹ̀yin àyànfẹ́ kí ẹ bá mi jẹ́ kí léyìí ó dọ́dọ̀ wọn. One, mo rí Dino Melaye, ẹ jẹ́ kó rí message yìí. Mo rí Dino Melaye lójijì, mo rí òṣùpá ní iwájú, mo wá rí ìjàpá, tortoise mẹ́ta níwájú ẹ̀. Tortoise mẹ́ta yẹn, wọ́n ya obìnrin sí kan, èkejì wọ́n gbé àwo oúnjẹ lórí èkejì, ẹ̀kẹta ó ṣókùnkùn. Olúwa, kí ni ìtumọ̀ tortoise mẹ́ta, ìjàpá mẹ́ta tí mo rí níwájú Dino Melaye? Ẹ tó ní ayé àtọ̀run sọ fún mi pé ẹ sọ fún Dino Melaye, ẹ̀yin tẹ́ ẹ bá rí message tẹ́ ẹ súnmọ́, ẹni tó láyé àtọ̀run sọ pé ó sì máa ní ọjọ́ ògo lórí ní Nàìjíríà àti pàápàá ní Kogi, ṣùgbọ́n èèwọ̀ mẹ́ta wà fún. Èèwọ̀ ìkíní, jíjẹun ní public yóò kó bá. Eléyìí tí aṣọ obìnrin wà lórí àwòrán obìnrin wà lórí àwòrán obìnrin yẹn gbé ọmọ sẹ́yìn. Èèwọ̀ kejì, obìnrin tó bá wà nílé ọkọ, kó má bàa ní àjọṣe. Tó bá bá ní àjọṣe, ọjọ́ yẹn máa yẹ, kò sí gbogbo ìgbìyànjú tó lè ṣe. Ẹ̀kẹta, títí election wọn 2027 yìí, kó yẹra fún ìrìnàjò òru àbí meeting òru, torí ó léwu. Ewu mẹ́ta àti tortoise mẹ́ta àti àpẹẹrẹ mẹ́ta yẹn ni nítorí wàá sọ fún àwọn ọmọ ogun sọ fún mi nìyẹn. Ìyẹn ti Dino Melaye. Eléyìí tí bàbá wa Ọba Aláàfin of Ọ̀yọ́, mo rí bàbá Aláàfin of Ọ̀yọ́ ní orí ẹṣin, ó dẹ̀ wọ aṣọ obìnrin, ike dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Ike tó wá wà lẹ́yìn ẹ̀ yẹn, wọ́n á béèrè, ó lè wà lórí ẹṣin. Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé ẹṣin tó rí yẹn, kò sí àṣeyọrí tí yóò ní ìdádúró fún, yóò sáré nínú ẹ̀rí, nínú ògo, ṣùgbọ́n ewu méjì péré ni ó wà wájú ẹ̀. Èkínní, ó méjì ló lè kó bá ìrìnàjò rẹ̀. Èkínní, ìgbéraga ni ìtumọ̀ ike tí mo rí lẹ́yìn ẹ̀ yẹn. Aṣọ obìnrin tí mo rí lẹ́yìn ẹ̀ pé ní ọjọ́ ọ̀la, tó bá gba ìmọ̀ràn Láti fẹ́ ìyàwó lé ìyàwó ẹ̀, torí ìyàwó rẹ̀ ọmọ májẹ̀mú látọ̀run wá ni. Láti gbé obìnrin àjòjì lé ìyàwó ẹ̀, ẹni ìmọ̀ràn tó bá wá bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀la yóò kó bá ibi ó lọ láyé. Ẹ kọ ìran yìí sílẹ̀, ewu méjì tá ní ó wà wájú ẹni. Ní ìtẹ̀síwájú, bàbá wa ọba Iléṣà tuntun, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá fẹ́ kí ó fi àìsàn lo ìgbà rẹ̀ lórí ìjọba, ẹ jẹ́ ká gbé àdúrà dìde ní gbogbo Iléṣà, àti kí bàbá yẹn yan ọjọ́ kan nínú oṣù kan bí oṣù 3 kó máa fi pe àwọn ìránṣẹ́ Ọlọ́run ká máa gbàdúrà fún ní ààfin, kí ọjọ́ rẹ̀ ò lè gùn sí ju àkókò, àti pé ìran tó ní nípa ilẹ̀ Ìjẹ̀ṣà kó lè wá sí ìmúṣẹ. Ní ẹ̀kẹta, kí ogun ó má pọ̀ fún jù àti ṣàṣeyọrí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá ń jẹ́ kí wọ́n rí mẹ́sẹ̀gì yìí o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo náà nìyẹn. Eléyìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo rí àwọn ọlọ́balọ́ba, wọ́n kóra wọn jọ. Àwọn kan wà lórí inú mọ́tò tó dáa, tó tóbi, mọ́tò lówó ńlá, òjò dẹ̀ ń pa wọ́n nínú mọ́tò yẹn. Àwọn kan wà lórí ẹṣin tó jẹ́ pé kò sí nǹkan kan lórí wọn, òjò ò dẹ̀ pa wọ́n. Ọba nílẹ̀ Yorùbá. Mo béèrè, Olúwa, kí ni tó àwọn tó wà nínú, àwọn tó dẹ̀ wà nínú mọ́tò ńlá tó tutù, mo rí pé gbogbo wọn la sọ ara rẹ̀ ya, tí omi adé ẹ̀ náà ya. Olúwa, kí ni ìtumọ̀ àwọn ọba tó wà lórí ẹṣin tí òjò pa wọ́n tásọ wọn ò ya, àti àwọn ọba tó wà nínú mọ́tò tó jò dẹ̀ ń pa? Ọba àwọn bá sọ fún mi pé, Násùrù, sórí gbogbo ọba tó pọ̀ torí tó wà mọ́tò pẹ̀lú aṣọ yíya pẹ̀lú gbogbo ẹ̀, òun ni àwọn ọba tí olóṣèlú ti gbà lọ́wọ́ ìlú tó ń lo against ìlú. Ní òpin wọn, gbogbo adùn tí wọ́n rí lénìí tí wọ́n pè ládùn lọ́wọ́ olóṣèlú, òun ló máa padà di ẹ̀sín àti àbùkù àti ìtìjú fún wọn lọ́jọ́ ọ̀la. Àwọn ọba péréte tó rí lórí ẹṣin tó òjò pa ẹ̀ pé àwọn lè má rí jẹ lónìí, wọ́n lè má lówó, wọ́n lè má lókìkí, làwọn ọba tó yẹra wọn sọ́tọ̀ láti sin ìlú wọn, tí wọ́n fi ọgbọ́n bólóṣèlú rìn, tí wọ́n wọnú olóṣèlú, wọn ò dẹ̀ farapa, wọ́n dúró láti rí i pé ọba ilẹ̀ Yorùbá làwọn, wọ́n ń sọba olóṣèlú ọlọ́dún 8 tí yóò wá tí yóò lọ. Ipe àṣírí yẹn ni mo fi hàn yín. Ẹ jẹ́ káwọn ọba wa kó rí nǹkan tí mò ń wí. Ìyẹn fún ti gbogbo àwọn ọbọọba ní ilẹ̀ Yorùbá. Eléyìí ti orílẹ̀-èdè náà ni. Mo rí ọ̀gá INEC Nàìjíríà, ṣé Yakubu náà pè ní? So ọ̀gá INEC Nàìjíríà ó gbé àáké ńlá lọ́wọ́, àáké ńlá, ó wá bẹ̀rẹ̀ sí fọ́ àwọn àpótí ìdìbò níwájú ẹ̀, ó ń làágùn, ó ń fọ́ àpótí ìdìbò níwájú. Nínú àìwọ̀ oṣù 3 ẹ̀, Olúwa, kí ni ìtumọ̀ àáké tí ọba tí ọ̀gá INEC Nàìjíríà fi fọ́? Olúwa sọ pé ní gbogbo ìgbà tí ọ̀gá Yakubu bá sì wà gẹ́gẹ́ bí ọ̀gá INEC Nàìjíríà, kò sẹ́lẹ̀sàn tí ẹ di Nàìjíríà tí ò ní jẹ́ ìbànújẹ́ ni yóò yí ìdí sí. Ẹ̀kọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀ka kọ àsọtẹ́lẹ̀ àìwọ̀ oṣù 3 sílẹ̀. Mo fọlọ́run bẹ́ẹ̀, ẹ bá ń jẹ́ kó wà ní safe. Bóyá Ọlọ́run rán mi sẹ́, bóyá kéde sọlọ́run, ẹ ó mọ̀.
Pé níwọ̀n ìgbà tó bá sì wà o, tí orílẹ̀-èdè ò sọ wípé ọ gbọ́dọ̀ kúrò, pé ẹ gbàgbé election kankan ní Nàìjíríà, ibi tí yóò yí ìdí sí nìyẹn. Ìyẹn fún ti ọ̀gá INEC ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo eléyìí kí àwọn ọmọ Ọlọ́run kí n tó parí ẹ̀. Mo rí bàbá wa Gowon, ó wọ aṣọ APC. Mo wá ní statesman ní bàbá, kí ló ń ṣe? Olúwa sọ pé ní ojú gbogbo ayé statesman lẹ́pẹ́ pé, ṣùgbọ́n APC background Nàìjíríà, pé party man ni, pé ojú gbogbo ayé statesman of Nigeria lẹ́pẹ́ pọ̀ ní ti ẹ̀mí o, pé àṣírí Gowon ni mo fi hàn yẹn. And ẹ̀ẹ́dẹ̀kọ́ ilé ìsílẹ̀, kì í ṣe Buhari nìkan ní ìjọba ẹfẹ́ sí o, àwọn ìjọba ẹ̀sìn máa ṣe òkú àwọn alágbára kí wọ́n tó parí o. Ẹ̀kọ́ lẹ̀. Ọba àwọn bá dẹ̀ sọ fún mi pé ní ìlú Èkó ò ní pẹ́ bọ́ nínú ìgbèkùn. Mi ò mọ ọdún ẹ̀, mi ò mọ àkókò ẹ̀, ṣùgbọ́n Olúwa sọ pé àkókò òkùnkùn ìlú Èkó ti ń wá sí òpin, kò ní pẹ́ dópin. Ní ọ̀hún dá ọdún, wọn dá oṣù, wọn dá ìgbà. Olúwa ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run. Ẹ̀kọ́ ilé ìsílẹ̀. Mo rí kí lorúkọ máà nìyí, Wike, former FCT minister. Mo rí aṣọ EFCC lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ rí nínú Black Maria, mo dẹ̀ rí irun orí ẹ̀ àkòsí bàtà bíi wèrè. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé òpin rẹ̀ ní Nàìjíríà ni mò ń rí, wípé òpin ẹ̀ ní Nàìjíríà, pé ìtí mò ń rí nìyẹn, pé òpin ẹ̀ ní Nàìjíríà, olóṣèlú ti ń ṣe ẹ̀sìn láyé, pé ẹ̀sìn rẹ̀ máa pọ̀ ju gbogbo àwọn gómìnà. Ẹ̀kọ́ nǹkan ilẹ̀ yẹn, ọmọ Ọlọ́run, I was mẹ́ta ẹ̀kọ́ ilẹ̀ pé kí n lọ kọ́ ilẹ̀, ẹ̀sìn ẹ̀ máa pọ̀, pé gbogbo èèyàn pípà yóò gbé káàkiri. Bí a bá gbàdúrà dáadáa, ó sì máa ń ṣẹ̀wọ̀n Nàìjíríà yìí tí ò bá kú o. Ẹ lọ kọ́ lẹ̀ ní ìwà máa ìgbà yẹn o, ṣùgbọ́n ẹni tó láyé àtọ́ sọ pé òpin rẹ̀ ni òun fi hàn mí yẹn, kí ẹ fi sí ọkàn ẹ̀yin àyànfẹ́. Kí n tó parí iṣẹ́ ìránṣẹ́ yìí, eléyìí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run, mo rí àwa ìrọ̀rùn, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi. Mo rí àwa ìránṣẹ́ Ọlọ́run, mo rí pé tẹlifíṣàn wà ní ọwọ́ wa. Tẹlifíṣàn yẹn ó wà níwájú, ó wà lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú tẹlifíṣàn yẹn, pósí wà lórí tẹlifíṣàn yẹn. Nínú pósí yẹn, omijé dẹ̀ ń jáde lára pósí yẹn. Àwọn tí ò sí pósí bẹ́ẹ̀ tó wà lọ́wọ́, omijé dẹ̀ ń jáde lójú gbogbo wa. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ ìran burúkú yìí? Mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Ọlọ́run níbi eléyìí, ẹ gbàdúrà fún mi o, ẹ jọ̀ọ́ o. Mo wá rí àwọn bàbá bàbá nínú Olúwa gbogbo pátá ni mo rí. Àwọn tí ò sí tẹlifíṣàn lọ́wọ́ wọn, wọn ò tún nǹkan kan. Ọba àwọn bá sọ fún mi pé Násìrì, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹlifíṣàn tẹ́ rí yẹn àtòmíjé yẹn àti ti pósí, pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ti introduce life wa àti iṣẹ́ ìránṣẹ́ wa sí media, pé òpin wa àbámọ̀ rẹ̀ ni mo rí yẹn o. Pé àwọn tí mo rí pósí lórí ẹ̀ tó sọ pé àwọn tó ti kú, àwọn tó jẹ́ pé lẹ́yìn ikú wọn ní gbogbo ohun tí wọ́n fi media ṣe yóò bà iṣẹ́ wọn jẹ́. Ìwọ náà orí wọn. Ẹ má gbàgbé pé lọ́dún kejì mo sọ fún àwọn ọmọ Ọlọ́run pé mo rí wa nílé ńlá, òjò ń pa wá, pé ẹ̀sìn ẹ wo ohun tó ojú mi rí lọ́dún yìí o. Mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ gbàdúrà fún mi o.
Kí n jọ̀ọ́, ìran búburú yìí eléyìí ò gbọ́dọ̀ ṣẹ lórí mi náà o. Ẹ jọ̀ọ́ o, kọlọ́run ò yọ pé Olúwa àwọn ọmọ ogun wí pé ọlá gbogbo àwa tá a ti introduce life wa sí media àti iṣẹ́ ìránṣẹ́ pé ẹ̀ṣí àti àbámọ̀ ọjọ́ ọ̀la ni orí yẹn o. Nítorí bẹ́ẹ̀, lọ wo tó o sọ lórí media, lọ wo ara rẹ o, kó dẹ̀ lọ máa gbàdúrà kí media má bàa ba iṣẹ́ rẹ, ọlá rẹ, ọjọ́ ọ̀la jẹ́ o. Eléyìí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà, mo rí àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta, àwọn kan gbé tẹ́lì dání, àwọn kan gbé ìwé dání, àwọn kan wọ́n gbójú sókè. Kí ni ìtumọ̀ nǹkan mẹ́ta? Olúwa sọ pé àwọn tẹ́ rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń fi situation tó ń lọ ní Nàìjíríà sọ àsọtẹ́lẹ̀ ni mo rí tí wọ́n gbójú sókè yẹn, tí wọ́n fi bí wẹ́dà ṣe rí, tí wọ́n fi sọ àsọtẹ́lẹ̀. Pé àwọn tẹ́ rí tó gbé tẹ́lì dání, pé àwọn tó gbé tẹ́lì dání lẹ́ẹ̀kejì tẹ́ rí yẹn, pé àwọn tó jẹ́ pé news tí wọ́n gbọ́ ni wọ́n fi sọ àsọtẹ́lẹ̀. Àwọn tó rí tó gbé ìwé tó gùn dání bí akadá làwọn tó jẹ́ pé àwọn tí ó ń wo media tó fi ń sọ àsọtẹ́lẹ̀ àtàwọn tó ń fi news sọ àsọtẹ́lẹ̀ pé ẹ wo ẹsẹ̀, ẹ wo ẹsẹ̀ wọn, mo wá rí ẹsẹ̀ wọn, ó ní kókó láti ìsàlẹ̀ dókè báyìí. Kí lè túmọ̀? Ló wá sọ pé gbogbo ìgbésẹ̀ wọn, gbogbo ìgbésẹ̀ wọn ni tí wọ́n ṣe yẹn yóò kó bá lọ́jọ́ ọ̀la. Gbogbo ẹni tó ń fi bí ojú ọ̀run ṣe rí ní Nàìjíríà, àbófin tó gbọ́ lórí pípà àbí nínú tẹ́lì tó fi sọ àsọtẹ́lẹ̀ pé gbogbo ìgbésẹ̀ wọn yẹn ni ó ṣe àkóbá fún ní ọjọ́ ọ̀la. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ bá mi pín mẹ́sẹ̀gì yìí fún àwọn àyànfẹ́. Eléyìí fún ti àwọn tó wà ní kí n tó parí ẹ̀. Eléyìí, bí a bá gbàdúrà dáadáa, gómìnà kan tó wà lórí àlééfà sì máa jáde láyé o. Bóyá kẹ̀ ex gómìnà ni, ṣùgbọ́n gómìnà náà kọ pé fún mi. Bóyá Nàìjíríà ló wá jọ, gómìnà lolúwa àwọn ọmọ ogun pé fún mi. Bóyá ex o àbí ní bọ́tì gómìnà, ìyẹn ló dàbí pé ó fẹ́ jẹ́ kí n má sọ, ṣùgbọ́n ọba àwọn bá sọ pé ká gbàdúrà torí gómìnà kó má bàa jáde láyé. Eléyìí, mo rí àmúkùrù tó máa ń jẹ èèyàn, àmúkùrù tó máa ń jẹ èèyàn. So àmì ò mọ orúkọ tóyìnbó ń pè, àmúkùrù làwa ń pè ní ìlú òkè. Mo rí àmúkùrù tó máa já èèyàn jẹ, ó bo àwọn èèyàn, àwọn èèyàn bẹ́ẹ̀ sì ń jára wọn gbà kúrukúru kúrukúru. Olúwa, kí ni tó máa ohun tí mo rí yìí? Ẹ tó láyé àtọ̀run sọ fún mi pé àjàkálẹ̀ àrùn ńlá kan sì wà lójú ọ̀run lọ́dún yìí, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká jọ ká gbé àdúrà àti àìwẹ̀ dìde, ká bẹ̀bẹ̀ forílẹ̀-èdè àti àgbáyé, kí Ọlọ́run ó jọ kó má jẹ́ ó kàn wá, kó má kàn lé wa. Àgbà olórin kan ti palẹ̀ mọ́ ní Nàìjíríà o. Kí Ọlọ́run jọ, tó bá jẹ́ olórin ni wọ́n pè fún mi, bóyá táyé tẹ̀mí o tá a pè fún mi, ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà fún àwọn ìràwọ̀ wa tákòókò wọn ò bá tí ì tó. Ní ìtẹ̀síwájú, ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi wípé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà fún àgbáyé o. Mo rí bọ́ọ̀lù ńlá lọ́wọ́ Trump. Kí n tó sọ ọ̀rọ̀ tàmẹ́ríkà yìí, mo rí ìjì ńlá kan tó sá láti ẹ̀yìn redemption kan tó wọ ọ́tà, tó dẹ̀ ń gbé ọ́tà gbogbogbò, kò tí ì dúró títí a fi ká ìran yẹn lójú mi. Láàánú ọdún ìsọdún tó ń bọ̀ o, ẹgbẹ́ àdúrà dìde o, gbogbo ẹ̀yin ọmọ ìjọ Redeem àti gbogbo body of Christ. Ìyẹn finally, kí n tó mú ohun gbogbo wá sí òpin, kí n dẹ̀ tún gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run.
Káàkiri igun mẹ́rin ayé. One, kí n tó dúpẹ́ lọ́wọ́ tí bá dé ẹgbẹ́ lè ní Nàìjíríà ní, mo rí bọ́ọ̀lù ńlá lọ́wọ́ Trump. Bọ́ọ̀lù yẹn, bọ́ọ̀lù táwọn èèyàn gbà, ó wá tẹ ọ̀bẹ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ sí. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọlọ́run àwọn ọmọ ogun ní ká gbàdúrà fáwọn ọmọ Ọlọ́run tó wà l'Amẹ́ríkà, ká dẹ̀ gbàdúrà fún àgbáyé pé Trump máa gbé ìgbésẹ̀ kan tó máa affect gbogbo àgbáyé. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé mo rí gbogbo ọba nílẹ̀ Yorùbá bọ̀, mi ò rí ọba Ìjẹ̀bú Òde lọ́dún tó kọjá. Mo ní Olúwa wàá sọ bóyá ó fẹ́ kú àbí kankan, ṣùgbọ́n ẹ̀kan tí mo sọ sílẹ̀, mo sọ ti Cameroon o. Ẹ̀kan tí mo sọ sílẹ̀ o, ẹ̀kọ́ sílẹ̀ o, ẹ̀yin ọmọ Ọlọ́run, Trump máa gbé ìgbésẹ̀ kan tó máa affect gbogbo àgbáyé. Lóòótọ́ nígbésẹ̀ yẹn máa kó bá ìjọba rẹ̀ tó dẹ̀ máa dójú tì í l'Amẹ́ríkà torí orí àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n yóò affect gbogbo àgbáyé o. Gbogbo Christianity, gbogbo ọmọ Ọlọ́run, ẹ dìde àdúrà o, ẹ dìde àdúrà o, ẹ dìde àdúrà o. Olúwa ò ní jẹ́ ká wọnú wàhálà orísun àgbáyé o. Láàárín ọdún yìí kó tó parí, mo rí bàálù ńlá já lulẹ̀, physical bàálù lè o, bóyá Nàìjíríà lè, bóyá outside, but títí physically kì í ṣe ìṣẹ̀lẹ̀. Ẹ já gbàdúrà o. Gbogbo májẹ̀mú tó fẹ́ já aeroplane bọ̀ àbí ní Nàìjíríà àbí káráyé, Ọlọ́run ní jẹ́ káwọn èèyàn wa kó bá lọ o. Àwọn ohun tí Ọlọ́run àwọn ọmọ ogun mú mi rí ní àìwẹ̀ oṣù 3 fún tọjọ́ ìbí mi, August 4 ní ti ọdún yìí nìyẹn. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ má bínú, eléyìí kò yẹ kí n sọ eléyìí, ṣùgbọ́n mo sọ nítorí ìdí kan. Mo rí Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, mo rí Ṣèyí Mákindé. Ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo ìlú Ìbàdàn pé ó ti sìnkú ọba Ìbàdàn mẹ́ta, kò gbọ́dọ̀ tún sìn míì mọ́ o. Kì í ṣe gómìnà sìnkúsìnkú ló jẹ ní Ọ̀yọ́ o. Gbogbo ìlú Ìbàdàn, ẹ dìde. Mo sọ ní January ọdún yìí pé mo rí igi ńlá kan wó ní Ìbàdàn, ẹ náà rí ní ìsìn o. Eléyìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Oríyọmí Hasan. Mo rí Oríyọmí Hasan nínú agbo òṣèlú, ṣùgbọ́n gbogbo aṣọ tó wà lára ẹ̀ jẹ́ àkísà. Ọba àwọn bá ní ẹ sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run o, tí Oríyọmí Hasan bá lóun fẹ́ ṣe òṣèlú, ẹ fi í lẹ̀ kó wọ̀, ṣùgbọ́n gbogbo ọlá tó ní kárí ayé, Olúwa sọ pé ibẹ̀ ni wọ́n ti máa fa aṣọ ọlá yẹn ya. Ẹ kọ́lẹ̀ àní èkejì, ibẹ̀ ni wọ́n ti dẹ tàkúté tí wọ́n fi mú un. Ní òsọ ọjọ́ ọ̀la, ṣùgbọ́n ní àkókò yìí ni o. Ẹ kọ tí Olúwa wí yìí sílẹ̀. Ní finally, mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn èèyàn rí ẹ̀bẹ̀ mi, ẹ gbàdúrà fún mi, mo bẹ̀ yín. Gbogbo ogun àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ogun òtítọ́ lórí mídíà kó má borí mi. Ẹ gbàdúrà èmi náà pàápàá, ìgbésẹ̀ tó má tí màá gbé tí ọlá Ọlọ́run tí yóò fi lọ lára mi, kémi náà má lè gbé. Ohun tí màá sọ tí gbogbo ẹ̀mí ẹran ara ènìyàn ìrí tí lọ lórí afẹ́ kí n má pẹ̀lú àwọn wòlíì, what is going on on media, kọ́lọ́run má jẹ́ pẹ̀lú, kí Ọlọ́run ràn mí lọ́wọ́ kí n lè parí ìrìnàjò mi dáadáa, kí n má fi ẹ̀sín parí ìrìnàjò mi nínú ìgbàgbọ́, kí bó kù ìṣẹ́jú kan tí mo bá ti ń kọjá àyè mi níwájú Ọlọ́run àti wájú àwọn èèyàn, kọ́lọ́run ó ṣí mi yè kó fi kú bo àṣírí mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ní ìparí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin rédíò, TV station tẹ́ ẹ bá gbé program, kẹ́ ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi Kó dọ̀dọ̀ àwọn ọmọ Ọlọ́run kẹjọ kẹgbèsè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kárí igun mẹ́rin ayé tí ẹ celebrate ọjọ́ ìbí fún mi ní ọ̀nà kan àti ọ̀nà ìkejì. Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ọdún púpọ̀ ní gbogbo wa yóò ṣe o. Ẹ má dẹ̀ gbàgbé, bí a fẹ́ bí a kọ̀ o, Nàìjíríà yóò pín o. Mi ò mọ àkókò ẹ o. Bí a bá dẹ̀ fẹ́ kí orílẹ̀-èdè yìí kí ó padà, ọ̀nà mẹ́ta ni. Èkíní, ká padà kúrò nínú búburú ṣíṣe, ká yí padà. Ẹ̀kejì, revolution. Ẹ̀kẹta, olúkúlùkù lọ̀lọ́ ẹ lọ́kọ́lẹ̀ kẹ́kọ́lẹ̀ o. My name remain the same, Iṣẹ́ Nasiri Olúwàgbémidìde. My number remain the same, 08038030562. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí message ó lọ káàkiri àti gbogbo ilé tẹ́ ẹ ti ń wo message kárí àgbáyé. Gbogbo ọmọ àrà tí ẹ bí sí, tí ẹ lóyún ẹ, ẹ ó bí o. Ó sọ ọjọ́ ìbí mi yìí, bí a ṣe kíyà mi kóríire pẹ̀lú gbogbo nǹkan búburú tí mo là kọjá láti inú oyún, tọ́lọ́run pàpà sustain mi di àkókò yìí, a ó kí ẹ̀yin náà kóríire o.